Aláròye máa wí o.
Nyesom Wike fẹ́ kó àwọn oníbàárà àtàwọn ọmọ gànfẹ́ kúrò nílùú Àbújá. Ní báyìí, mínísítà ìlú Àbújá Nyesom Wike ti ṣèlérí pé ìjọba òun máa fọ ìlú Àbújá àti agbègbè rẹ̀ mọ́ tónítóní nípa pé òun máa bẹ̀rẹ̀ sí ní kó àwọn oníbàárà àtàwọn ọmọ gànfẹ́ gbogbo kúrò nílùú Àbújá kí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lè jọba láàrin ìlú náà gẹ́gẹ́ bó ṣe ti wà nínú ètò ìgbélùú Àbújá, ìyẹn master plan. Aláròye gbọ́ wípé àwọn oníbàárà, àwọn ọmọ gànfẹ́ àtàwọn tí wọn kò níbìkan pàtó tí wọ́n ń gbé nílùú Àbújá ni àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìlú náà máa bẹ̀rẹ̀ sí ní he lápá tí wọ́n á sì máa jù wọ́n sáhàámọ́ lójú ẹsẹ̀. Lẹ́yìn tí wọ́n bá kó gbogbo wọn pátá tán ni wọ́n á bẹ̀rẹ̀ sí í dá kálukú wọn padà sílùú àbínibí wọn láti lọ́ọ́ gbé níbẹ̀. Mínísítà Wike ní ó ṣe pàtàkì púpọ̀ fún ìjọba láti kó àwọn oníbàárà àtàwọn ọmọ gànfẹ́ kúrò làbújá nítorí pé ojú ọ̀tọ̀ làwọn oníṣòwò jàǹkànjàǹkàn láti orílẹ̀-èdè mìíràn fi ń wò wá, tó sì lè ṣàkóbá ńlá fún ètò ọrọ̀ ajé ilé wa bíjọba kò bá tètè gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà. Àtẹ̀jáde kan tí alūkkóró ètò ìròyìn Wike, ìyẹn Ọ̀gbẹ́ni Lérè Ọláyínká, fi síta nípa ìgbésẹ̀ tuntun tí Wike fẹ́ gbé yìí ló ti sọ wípé a máa tó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ òfin mú àwọn oníbàárà, àwọn ọmọ gànfẹ́ àtàwọn jàǹdùkú tí wọn kò níbìkan pàtó tí wọ́n ń gbé nílùú Àbújá àti agbègbè rẹ̀. Àwọn òṣìṣẹ́ àjọ amúnifọ́ba ìlú Àbújá la máa lò fún akọ iṣẹ́ náà. A máa ṣe àkọsílẹ̀ orúkọ wọn, bẹ́ẹ̀ la máa dá gbogbo wọn pátápátá padà sílùú àbínibí wọn láti máa lọ gbé níbẹ̀. Kò sáàyè fún àwọn tí wọn kò ní nǹkan ṣe nílùú Àbújá láti wà níbẹ̀. Ewu, ìdọ̀tí àti nǹkan tí kò dáa làwọn èèyàn náà fà fún ìjọba àpapọ̀. Ojú ọ̀tọ̀ làwọn oníṣòwò jàǹkànjàǹkàn láti òkè òkun máa fi ń wò wá. Ètò ààbò àwọn ojúlówó olùgbé ìlú Àbújá jẹ́ ohun tó jẹ wá lógún jùlọ.